Feels, Mr. Producer.
Aye, see, Shalewa fall for the boy. Aye, blessing they follow the boy. Aye, they want to tackle the boy, but being me that they swallow the boy. Yeah, Shalewa fall for the boy. Aye, blessing they follow the boy. Aye, they want to tackle the boy, but being me that they swallow the boy. Ọmọge macaroni, yeah, macaro macaroni, yeah, ọmọge macaroni, yeah, macaro macaroni, yeah, ọmọge macaroni, yeah, macaro macaroni, yeah, ọmọge macaroni, yeah, macaro macaroni. Mo ti gbá lára fún wọn níjà gidi gan. Ìṣọ̀ṣọ̀lì ṣọ̀ṣọ̀lì ṣọ̀kiri jọ. Ẹ fún mi ní jẹ̀dí tó bá bá gidi gan. Ìtọ̀tọ̀lì tọkọ kíkọ̀ kiri tọ̀ ẹjọ́ kí ló fàjà? Àbùkénà tíjà ṣe náà panẹ́ ṣúgà bí panẹ́ bítà. Kọ̀trọ́sà ayé bá wọn níkà èkó ló fẹ́ lọ jó nínú pálọ̀ lizard. Mo ní.